Mummy, ọkọ mi ni o. Ah, Fẹ́mi ni. Fẹ́mi ò kò fẹ́ lákàsí.
Farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò mọ body language. Kò mọ̀ pé èèyàn máa ń ra gift, èèyàn máa ń ṣìkẹ́ obìnrin ni. Fẹ́mi ò mọ̀, I'm tired. Ṣé tiẹ̀ ní hug èèyàn kẹ́ tó máa lọ ni?
But tí n bá ti ọ̀gẹ̀ ní ìsinmi ní ọ̀gẹ̀ níta mọ́.
Oh, everything ti cast, everything ti dàrú.
Ó cast dé bàtà.
Kò lè sígbẹ́.
Mo rí message ẹ pé ẹ fẹ́ ra nǹkan sílé.
Who is there?
Èṣù lówó o, a ní sùúrù.
Àtẹ̀mí àti èṣù fi wá sílẹ̀.
Ilé ọmọ mi ti fẹ́ dàrú báyìí.
So if I may ask, what's the essence of this?
No, this is just mere companionship.
Did I just hear compound? Compound what?
Companionship. I know you're trying, but you have to do better.
Is there a problem?
Sir?
Ṣé wàá rí single ot ọwọ́ wa ìlókun sí? Ká fún ọ ní nǹkan tó ń fẹ́ láàárọ̀, kó dọ́wọ́ alẹ́, ká fún ọ ní Nicodemus.
Ah, ó ti padà tẹ́. Àfìgbà tó ṣe tẹ́. But you know me, Fẹ́mi. You know that gifting, attention, àwọn love languages nìyẹn.